Hello? Hello?
Kí ló dé? Kí ló dé? Kí ló tún dé?
Lórí ọ̀rọ̀ tó ń dúró sí i náà.
Ẹ tún fẹ́ máa bẹ̀ mí, ẹ tún fẹ́ máa bẹ̀ mí, àbí bẹ́ẹ̀ kọ́? Àbí lẹ́yìn ìgbà tó jẹ́ pé ó ti bá mi ṣàdéhùn, tó promise mi pé òun ti change, òun ṣe òun ṣèjọ̀gbọ̀n ṣe wàhálà mọ́, tèmi náà dẹ̀ promise ẹ pé gbogbo nǹkan tó bá fẹ́ ni màá máa ṣe fún un. Ó tún yìí wà nínú wàhálà ẹ̀ náà, ó yẹ fàjọ̀gbọ́n ẹ̀ náà, ó tún wá ṣe títí títí tí ìtòsílẹ̀ ló tún ṣe é sí, tó fi ń di pé àwọn èèyàn wá ń bọ̀ nílé mi, wọ́n ń bọ̀ nílé tèmi, wọ́n bẹ̀rẹ̀ sí lọ gbá géètì mi. Ẹ́ ah, orúkọ mi ó dá o, mo ti ṣe wàhálà lórí ẹ̀, mo ti ń gbé bò tipẹ́tipẹ́, ẹ̀ kọ̀ọ̀kan nílé ayé iṣẹ́ kò lè rí ìbàjẹ́. Jẹ́ sọ fún ẹ, ọmọ ó dúró báyìí, màlá ó dúró báyìí ni o, òun ló ń papọ̀ o, ó ń papọ̀ ló fi ń pọ̀ ọmọ màlá o, kò sí tó kàn mí pẹ̀lú ẹ o. Ṣètò ọ̀nà o ti ọ̀dọ́ sáà tí mo sọ fún ẹ sìn ti gbọ́.
Ọmọ yìí òun kọ́ ó ṣe nǹkan èmi àti ẹ̀ méjì àti Ọlọ́run ló ṣe kẹta wá á jọ wá lé mi. Ọmọ yìí ò jáde kó lóbi kó kàn.
Ìyìn tó máa sọ náà nìyẹn, kò jáde, kò jáde, wọ́n tẹ̀tún èrò dẹ̀ wá láti ta, wọ́n máa lu géètì èmi, àbí ìjọba kópa, ìjọba kópa, ṣé olóhùn ò ní gbọ́ aṣojú mi gẹ́gẹ́.
Aláàjì.